Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Mo kí ẹ̀yin ènìyàn mi, Ọlọ́run Ọba Elédùmarè kò ní fi ọ̀kọ̀ọ̀kan wa sílẹ̀. Mojúbà àkọ́dá ayé, mojúbà ṣẹ̀dá ọ̀run, mojúbà lọ́wọ́ Elédùmarè ọba tó ní kọ́kọ́rọ́ ayé lọ́wọ́. Ìwòsàn ilẹ̀ Yorùbá ti fi, ìwòsàn ilẹ̀ Yorùbá ti fi pẹ̀lú àṣẹ lọ́wọ́ Elédùmarè, a ò ní fi àìsàn lògbà. Ọlọ́run jẹ́ ká fi àìsàn lògbà o, ìlera lọ́rọ̀, ìlera lọ́rọ̀, ìlera lọ́rọ̀. Ẹ̀yin ènìyàn, mo fẹ́ bùn yín ní iṣẹ́ kan ní òní tá a mọ̀ sí oògùn ọ́sà, tá ń pè ní ọgbẹ́ inú ní èdè Yorùbá. Ó ní mo fẹ́ yọ̀ǹda fún ẹ̀yin ènìyàn mi. Ẹ̀yin tá bá sì darapọ̀ mọ́ YouTube channel yìí, ẹ subscribe síbẹ̀, bẹ́ẹ̀ sì ni ẹ share rẹ̀ sáwọn ènìyàn kí wọ́n lè tún jẹ àǹfààní ìwòsàn tó péye látara mi àti látara èyí náà. Kí ló ń pè ní ọ́sà? Kí ló ń pè ní ọgbẹ́ inú? Kí ló sábà máa ń fa ọgbẹ́ inú tó jẹ́ pé òun ló common jù nínú tí máa ń fa ọgbẹ́ inú fún ẹ̀dá ènìyàn? Kò sẹ́ni tí ọgbẹ́ inú ẹ̀ mú. A máa mú ọkùnrin, bẹ́ẹ̀ sì ni a máa mú obìnrin náà pẹ̀lú. Ó tí ó ń fa tó máa ń sábà tó jẹ́ nǹkan tó common tó máa ń fa ọ́sà ni kí èèyàn máa gbààwẹ̀ àbí kí èèyàn máa fi ebi panú. Tébi bá ti ń panú, á dá egbò síyàn nínú. Egbò tó dá síyàn nínú yìí, òun ló máa mú ebi pààyàn. Á dá ọgbẹ́, ọgbẹ́ náà ń pè ní egbò, náà fi ń pè ní ògùn kí ló kọ ẹ̀, ọgbẹ́ inú, náà fi ń pè ní ògùn ọgbẹ́ inú. Tọ́gbẹ́ bá ti wà nínú èèyàn náà, á di ọ́sà náà lọ́sà. So èyí á mọ̀ tètè ẹlòmíràn tó jẹ́ pé bó bá jẹ nísìn, ebi sáré tún máa pa á, inú máa tá, jẹ́ pé kò ní lè jẹ nǹkan aláta gan. Nǹkan aláta lásán kò ní lè jẹ, látàrí pé tó bá fi lè jẹ nǹkan aláta tó bá ta jù báyìí, táta bá fi lè ta jù, kò ní gbádùn ara rẹ̀ o. So ọ́sà ò dáa, ní tí ò dára ni. So nǹkan kékeré kan wà tí ò lera púpọ̀ tó jẹ́ wípé a lè lò fún ẹni tí àìsàn ọ́sà yìí bá ń dà láàmú. Ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, kíní ọ̀gẹ̀dẹ̀ àgbagbà yẹn, ẹ bá mi mú, ẹ bá mi bó èpo ara rẹ̀ kúrò, ẹ á bá mi gé bígbà tí ẹ bígbà tó bá yẹ pé ẹ fẹ́ dín dòdò, ẹ slice ẹ̀. Tẹ bá slice ẹ̀, ẹ bá mi, ẹ má sá sórùn, ẹ ra gbé sí bòjì bí yàrá yín, ẹ fi sí yàrá yín, ẹ gbé sí bòjì títí títí tí tí ó fi gbẹ. Tó bá gbẹ, tí ò bá ti gbẹ tán náà, tẹ gún dáadáa, ẹ tó sá sí bòjì, ẹ tún padà tó gún, tó gún padà. Tẹ bá ti gún tó ti kúnná dáadáa, kó tó di pé à jẹun, ẹ jẹ́ ká fi Peak Milk ọlọ́pẹ, ẹ jẹ́ ká fi máa lò ó. Pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba Elédùmarè, ẹni tí àìsàn ọ́sà ọgbẹ́ inú yìí bá ń dà láàmú á kúrò. Bẹ́ẹ̀ ni, subscribe sórí YouTube channel tó bá fẹ́ máa jàǹfààní nǹkan ìwòsàn lọ́lọ́kan òjọ̀kan. Share rẹ̀ sẹ́bí, share rẹ̀ sára o. Elédùmarè ò ní para lẹ́yìn wẹ̀ mọ́mọ́ náà. Dr. Mọ̀dù Àgbà, ó dìgbà.